Wọ́n ó ṣe mọ̀ pé ẹyẹlé soge àbí òsoge. Ìyàndá bàbá Alhaji Jamaldeen. Ajísọlá ọmọ ọba kélé ojú ogun. Òkòwò ẹ̀kú ìdí ẹ̀wẹ́ kú. Òkò Àlàkẹ́ ọmọ ajíbọ̀rọ̀. Àràgẹ́dẹ́ gúdù ọba àgbàjà ńkọ́. Ìyàndá Bákàrẹ̀ ọkọ Mùnírà Àbẹ̀wò. Owó ò jẹ́ kí n lè fọ́kọ lóbìnrin. Ajísọlá jowú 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 jowú. Ìyàndá bàbá Nasrudeen Ọlátúnjí. Ọkọ Àlàkẹ́ ọmọ ajowú yọkọ lẹ́nu. Ọmọ àmùgbùrùrù àmùgbùrùrù kórogún rẹ̀ rí bùmú. Àmùgbùrùrù kórogún rẹ̀ rí bùwẹ̀. Àmùgbùrùrù kórogún rẹ̀ rí bùbọ́jú. Tómi bá tán kó sọ fọ́kọ lálẹ́. Kọ́kọ́ lè rán orogún rẹ̀ lódò lóru ni. Kéjò lè bu orogún rẹ̀ lẹ́sẹ̀ jẹ ni. Orogún bá kú kó lè kú ó nìkan lọ́dẹ̀ ọkọ. Ọkọ jowú olóbò fọ̀n jowú pẹ̀pẹ̀. Ajísọlá àsó lálẹ́ lajà ọkọ Mùnírà. Kí ló ní kí n wálé bàbá yín wá ṣe? Kì í ṣe pé mo lálẹ́ lajà, eku lásán ní dún lórí pẹpẹ. Ọkọ jowú ó lọ bẹ́ẹ̀ lùlù jowú nínú oko. Ìyàndá BK bàbá Ọláwálé. Àsó lálẹ́ lẹ́gàn. Kí wá ló sọ pé kí n wá oko bàbá yín wá ṣe? Ọkọ àbẹ̀ ó wí pé kì í ṣe pé mo lálẹ́ lẹ́gàn. Ẹyẹ oko lásán ní dún kísokíso. Ọkọ Mùnírà àbẹ̀ ó fọlọ́run sọ. Bàbá Abdulrahman Babatunde. Òkò Àlàkẹ́ ọmọ Wòyíra. Ọmọ Wòyíra kó má tẹ̀ tó dápá sí. Wọ́n ó ṣe mọ̀ pé ẹyẹlé soge àbí òsoge.